Ó mà ṣe o, àwọn agbébọn dùńbú ìyá ẹni 70 ọdún bíi ẹran londo. Ìyá ẹni 70 ọdún kan tí wọ́n porúkọ rẹ̀ ní Alhaja Khadijat Ọlámilẹ́kan Falẹkùlọ làwọn agbébọn kan pa nípakúpa mọ́nú ilé rẹ̀ tó wà ní Sábó nílùú Ondo, tí í ṣe ibùjókòó ìjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ondo lópin ọ̀sẹ̀ tá a wà yìí. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ìyá àgbàlagbà ọ̀hún tó ń ta nǹkan jíjẹ làwọn àlejò ikú náà fi àdá dùńbú rẹ̀ bí ẹran nínú yàrá ilé tó ń gbé, tí wọ́n sì tún dáná sun yàrá náà lẹ́yìn tí wọ́n pa á tán. Nínú àlàyé tí ìyá olóògbé ọ̀hún tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ ṣe fún akọ̀ròyìn wa, ó ní oúnjẹ làwọn apààyàn náà láwọn fẹ́ẹ́ rà tí ọmọ òun fi jáde sí wọn. Ìyá ẹni ọdún 95 ọ̀hún ní bí ọmọ òun ṣe ń jáde sí wọn ni wọ́n kó àdá bò ó tí wọ́n sì ṣá a. Lẹ́yìn èyí ni wọ́n dá a dùbúlẹ̀ tí wọ́n sì fi àdá dùńbú ọrùn rẹ̀ bí ẹni dùńbú ẹran léyà. Gbogbo àrọwà tó ní òun pa fún wọn láti fi ọmọ òun sílẹ̀ kí wọ́n sì wáá pa òun dípò rẹ̀ ló ní kò wọ̀ wọ́n létí. Ó ní lójú ẹsẹ̀ ni wọ́n ti ń fún òun lésì pé kì í ṣe torí tòun làwọn ṣe wá, wọ́n ní Alhaja Khadijat làwọn wáá pa. Lẹ́yìn tí wọ́n pa á tán lójú òun ló ní wọ́n wọ inú yàrá rẹ̀ lọ níbi tí wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ góòlù olówó iyebíye kí wọ́n tóó tún dáná sun àwọn ẹrù tó kù nínú yàrá rẹ̀. Ará àdúgbò kan tó mọ olóògbé ọ̀hún dáadáa, ìyẹn abilékọ Gladys Fásọmínú, ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni Alhaja Khadijat sì ṣàlàyé fóun pé àwọn olè kan wọ yàrá òun tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ góòlù àtàwọn ẹ̀gbà ọrùn olówó ńlá kó lọ. Ó ní àwọn ọlọ́pàá tẹ̀sán Fágún tí àwọn lọ́ọ́ fìṣẹ̀lẹ̀ ọ̀hún tó létí ni wọ́n padà wàá gbé òkú obìnrin náà lọ sí mọ́ṣúárì nílé ìwòsàn ìjọba tó wà lóńdó. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.